Ribiribi ní Ládọjà kó lórí àwọn ìgbésẹ̀ mi nínú ètò òṣèlú – Mákindé. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àfihàn ipa tí Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nẹ́tọ̀ Ràṣídì Ládọjà kó lórí bí ó ṣe ti ẹsẹ̀ bọ inú ètò òṣèlú. Mákindé tó sọ ọ̀rọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún tí wọ́n ṣe fún Ọba Ládọjà lọ́jọ́rùú fi kún ọ̀rọ̀ ẹ̀ wípé kò sí ìjà kankan láàrin òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà lòdì sí gbọ́yìísọ̀yìí tó ń lọ nígboro. Ó tẹ̀síwájú wípé òun ń tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ lára ọgbọ́n, ìrírí àti ipò adarí Ládọjà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ti ṣe àwọn nǹkan rere tí ó pọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣáájú àsìkò yìí, síbẹ̀ iṣẹ́ rere rẹ̀ ṣì ń tẹ̀síwájú fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Mákindé bá Ládọjà yọ̀ lórúkọ ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ pẹ̀lú àlàyé wípé àjọṣe tó dán mọ́rán wà láàrin àwọn méjèèjì. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tún fi àǹfààní ìpéjọpọ̀ náà tan ìmọ́lẹ̀ sí ohun tí àwọn èèyàn kan sọ wípé gbogbo ilé tó wà nínú ìlú ló ti fi kọ́ àwọn ilé ìgbé alákọ̀ọ́pọ̀ (housing estate). Mákindé ní àwọn ìdàgbàsókè kan gbọ́dọ̀ wáyé láì ro ti ìnira tí wọ́n mú lọ́wọ́ lásìkò yìí. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ wípé gbogbo ibi tí ìpèníjà bá ti ń wáyé nínú ètò ìdàgbàsókè ìlú ni ìjọba òun yóò dá sí. Mákindé jiyàn ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ń já ilẹ̀ àwọn èèyàn gbà lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé wípé gbogbo ipá ni ìṣàkóso òun ń sà fún àǹfààní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn èèyàn inú rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.